Kí wa kú dédé ìwòyí o. A kú ọjọ́ mẹ́ta, a kú bójú ọjọ́ ṣeré. A tún káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Ẹ̀ẹ́dẹ̀ òdùnbí, èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Ní kíláàsì lónìí, kí ni ohun gan tí a ó tún fi gbára wa níyànjú? Tí ẹ ò bá gbàgbé, a rí i pé nígbà kan sẹ́yìn ní kíláàsì a ti kọ́ nípa orin òwe. A jẹ́ kó yé wa pé oríṣiríṣi nǹkan òun ni à ń fi orin ṣe ní ilẹ̀ Yorùbá. Bá ṣe ní èyí tí a fi ń re ọmọ lẹ́kún, ta ní èyí tí àwọn ọmọ kékeré máa ń kọ láàárín ara wọn láti fi bá ara wọn ṣeré, tí a ní èyí tí a fi ń kí ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni a rí, ni a ní orin èyí tí a fi ń pa àṣàmọ̀, tí a fi ń pòwe mọ́ ènìyàn. Lónìí, orin òwe mìíràn náà ni a tó fẹ́ yẹ̀wò. Èyí tí a yẹ̀wò kẹ́yìn, a rí i pé láàárín àwọn olórogún ni orin òwe láàárín àwọn olórogún. Kì í ṣe olórogún nìkan ló ń kọ orin òwe ní ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀dọ́ langba lọ́kùnrin àti lóbìnrin náà nígbà táwọn pẹ̀lú náà bá ń ṣeré ìfẹ́, tí wọ́n bá ń bá ara wọn ṣeré ìfẹ́ láàárín ara wọn, àwọn náà máa ń kọ orin òwe. Ẹ bi mí pé báwo ni orin náà ṣe lọ? Orin náà lọ báyìí. Bùrọ̀dá oníkẹ̀kẹ́ òhe, eyín ọ̀kan rẹ̀ ló wù mí o hà, bó ṣe dára tó, màmá mi ò ní jẹ́ ń fẹ́ ọ gbàngbà, màmá mi ò ní jẹ́ ń fẹ́ ọ o. A rí i pé orin òwe yìí ó jẹ́ èyí tí àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n máa ń kọ fún ọmọ ọ̀dọ́mọkùnrin tí ó bá ń lé wọn, tó ń dẹnu ìfẹ́ kọ wọ́n, ṣùgbọ́n tí wọn ò ṣetán láti fún ní ààyè. Eléyìí jẹ́ orin tí irú iṣẹ́ yòówù tí ẹni yìí bá ń ṣe tàbí ohunkóhun tó sà jẹ́ ohun ìdánimọ̀, òun ni wọ́n ó fi sí inú orin yìí. Bá ṣe gbọ́ nínú èyí tá a kọ yìí, ó lè jẹ́ bóyá iṣẹ́ rẹ̀, bóyá aránṣọ ni, wọ́n á ní bùrọ̀dá onítẹ̀lọ́ òhe. Ó bó bá jẹ́ pé ẹni tó ní tọwọ́ rẹ̀ gbé sókè díẹ̀ ní ìjọ̀ún tó ní ohun ìfẹsẹ̀rìn bí kẹ̀kẹ́, bùrọ̀dá oníkẹ̀kẹ́ òhe. Eyín ọ̀kan tí wọ́n ń sọ kì í ṣe pé èjì o tàbí pé kíni. Ó lè ṣe pé bóyá irú ẹni bẹ́ẹ̀ ó ní eyín tó tó, eyín iwájú tó tóbi tàbí tó ta síta díẹ̀. A rí nípa báyìí ẹni tó ń kọrin yìí mọ́ òun pẹ̀lú yóò mọ̀ pé òun ni wọ́n fi ń bú òun ni. Orin òwe òun náà ni eléyìí. A ní rí jù báyìí lọ náà ní kíláàsì lónìí. Ẹ máa tẹ̀lé wa. Ẹ gbìyànjú láti bá wa pín àwo yìí ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ yín, àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ èdè Yorùbá. Ẹ má sì tún gbàgbé láti lọ yẹ̀ wá wò ní orí agbàgbé yorubadun.com. Ẹ gbìyànjú kí ẹ mọ̀ kí ni ohun tí a lè ṣe àti pé kí ni àwọn ohun tí à ń ṣe. A ó tún máa pàdé ní kíláàsì nígbà mìíràn. Ire o.